Ẹ̀yin ọmọ Oǹdó, ẹ wálé àjàkálẹ̀ àrùn rí ó kọ́lé sákúrẹ́ o. Ẹ̀yin ọmọ Àkúrẹ́, ẹ má sàṣùpara o, ẹ má sàṣùpíye o. Ẹ wálé àjàkáyé rí o, kó má lọ jẹ́ pé ilé ẹ̀nà kó bọ́ sí o. Ẹ wálé àjàkáyé rí.
Òsénì ọ̀bọ̀lọ̀ bí ẹran ìlákọ̀ṣẹ tó pera ẹ̀ ní bàbá Èkìtì, ìwọ jáde síta, ó sọ pé gbogbo Èkìtì ló gbà fún bàbá ẹ̀, Professor Olè, bàbá dìbọ́ǹkà, pé ó gba gbogbo Èkìtì fún Sunday Ìgbòho. A mọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀, ṣebí òun lẹ ṣe kó gbogbo ọmọ Èkìtì lọ bá Tinubu.
Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ kúrọ̀lẹ́, ẹ káalẹ́ níbi gbogbo tẹ́ ẹ ti ń gbóhùn wa. Ẹ káàbọ̀ sí orí Òjíṣẹ́ TV, níbi tí a ti máa ń mú oríṣiríṣi ètò wá fún wa lórí ọ̀rọ̀ ayé wa. Tẹ́yìn náà bá wò ó, ẹ fi kọ́gbọ́n. Àwa náà á wò ó, a ó fi kọ́gbọ́n. Ẹ bá wa like, ẹ bá wa share, ẹ bá wa comment sí orí Òjíṣẹ́ TV. Pàápàá jùlọ, ẹ bá wa tẹ notification bell so that a bá upload, ẹ̀yin lẹ máa kọ́kọ́ máa rí ohun tí a bá gbé jáde sí orí Òjíṣẹ́ TV. Ṣé wàá rí nǹkan tó mú wá fún wa lénìí? Àrà ọ̀tọ̀ ni o, ó lágbára. Mo fẹ́ kẹ́yìn náà jókòó kẹ́ wá lọ wo ohun tí a mú wá fún wa lénìí. Ó yá, ẹ wá lọ wò.
Òsénì ọ̀bọ̀lọ̀ bí ẹran ìlákọ̀ṣẹ tó pera ẹ̀ ní bàbá Èkìtì, ìwọ jáde síta, ó sọ pé gbogbo Èkìtì ló gbà fún bàbá ẹ̀, Professor Olè, bàbá dìbọ́ǹkà, pé ó gba gbogbo Èkìtì fún Sunday Ìgbòho. A mọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀, ṣebí òun lẹ ṣe kó gbogbo ọmọ Èkìtì lọ bá Tinubu. Ṣebí ẹ ti bẹ̀rẹ̀ láti gba Occupy, torí pé ẹ fẹ́ dìbò Tinubu, tẹ́ ẹ jẹ́ kí àwọn ọmọ Èkìtì kan jáde. Ìwọ Òsénì tẹnu ẹ dàbí ẹnu làkọ̀ṣẹ yìí tó ń sọ̀rọ̀ tí gbogbo ẹnu ẹ ń yọ tán,
Bẹ́ẹ̀ ni.
tí ṣàǹṣà ti bà gbogbo ojú ẹ jẹ́.
Bẹ́ẹ̀ ni.
Ìwọ aláyé rírùn yìí, inú mọ́tò tó jókòó sí tó ti ń ṣe fídíò yẹn, owó ọmọ Yorùbá Nation òun ló fi rà á.
Bẹ́ẹ̀ ni. Ọpẹ́.
Mọ́tò yẹn ló máa pa ẹ́.
Àmín.
Èkìtì yẹn lẹ́wà tí wọ́n mú ọba méjì tán tún fún wọn sórí títì.
Bẹ́ẹ̀ ni.
Ní tí ò ṣẹlẹ̀ rí, àmọ́ nǹkan tẹ́ ẹ ṣe nípa ẹ̀, àmọ́ ìgbésẹ̀ tẹ́ gbé nípa ẹ̀ o, torí pé ẹ kó àwọn ọba yìí lọ bá olóṣèlú.
Bẹ́ẹ̀ ni, Onítìrí ló gbégbèsè ń
Tọba gbé jókòó tó jókòó tó ní kọ́ máa tẹ̀, kọ́ máa tẹ̀. Wọ́n wá lọ tẹ ìbọn sójú wọn lórí títì. Ẹ rí nǹkan kan ṣe sí. Ìyà ń jẹ gbogbo ọmọ Èkìtì. Kò sí ọ̀nà tó dáa, kò sí títì tó dáa ní Èkìtì. Jásí kòtò, jásí gegele ní. Àwọn tó ń fi mọ́tò ṣiṣẹ́ ṣe láti ìlú kan sí ìlú kejì, tójò bá ti bẹ̀rẹ̀, ńṣe náà máa dá mọ́tò dúró sórí títì tó á máa fíìlì títì fúnra wọn, tó máa máa kó yẹ̀pẹ̀ sí.
Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni.
Ẹ rí nǹkan kan ṣe sí, gbogbo ẹ̀ là ń rí.
Bẹ́ẹ̀ ni.
Fúlàní ti ya gbogbo gbogbo ilẹ̀ Èkìtì. Kò sí ìlú kan lẹ́kìtì tí Fúlàní ò sí.
Ẹ Dúpẹ́ Onítìrí ti wá wò.
Ó ṣẹ́nu ẹ màyàmàyà bí ẹnu ajá ló ń sọ̀rọ̀ pé gbogbo Èkìtì ló ti wà lẹ́gbà fún ẹ̀yin dìbọ́ǹkà lẹ́wà.
Dog mouth. Bẹ́ẹ̀ ni.
Ẹ̀yin Sunday Igboho lẹ́wà.
Bẹ́ẹ̀ ni.
Ikú ìyàlẹ́ máa kú. Ìwọ Òsénì, tìrantìran òfò ló máa ṣe. Òsénì, bí ẹ ṣe jẹ́ káwọn ọmọ Èkìtì bọ́, tẹ́ ṣe fi bòjú òkùnkùn tẹ́ fi ń bò wọ́n lójú, tó bọ́ bọ́ síta, òun pariwo ẹnu. Èèyàn mélòó lọ́mọ Èkìtì ló lówó tó máa fi ra fóònù gidi tó lè máa fi gbọ́ gbogbo nǹkan tó ń lọ?
Oh, ó mà ṣe Bẹ́ẹ̀ ni.
Torí nǹkan tẹ́ bá ti sọ fún wọn, òun náà ń gbọ́. O ò ní jèrè, Òsénì. Ọmọ Èkìtì lèmi o.
Àjò ló máa gbé sí.
Òtítọ́ tó ní tìrí gbé dání ni mo tẹ̀lé. Ìwọ wá sọ pé tọmọ Èkìtì kan bá jáde, tó bá sọ̀rọ̀ Onítìrí lẹ́kìtì, Wàá fà lé ọlọ́pàá lọ́wọ́.
Bẹ́ẹ̀ ni mo sọ.
Àtiwọ́ àtàwọn ọlọ́pàá ṣe lẹ́ máa ń dànù. Àrá gbígbẹ ló máa pa yín. Gbogbo ẹ̀yin tẹ́ bá ti sọ pé ẹ̀ ní jáwọ́ níṣẹ́ ibi. Torí pé màdàrú ni yín, àríjẹ ni yín.
Gele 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 gele.
Bàbá Dìbọ́nkà, kí ni template ọwọ́ ẹ̀? Òótọ́ wo ló gbé dání? Ju pé kó máa sọ pé òun bàbá yín.
Bàbá wa ni.
Tó kó gbogbo ọmọ Yorùbá ṣìnà. Táà ń tó tẹ̀lé lẹ́yìn táwọn pé kò sí kankan tó wà
Ẹ wà rọ́ lọ́hùn, ẹ rọ́ lọ́hùn, ẹ rọ́ lọ́hùn.
Onítìrí aya Abíọ́lá ni ó ṣí gbogbo wa lójú. Ó ṣí wa lójú, ó jẹ́ ká rí iná, ó jẹ́ ká mọ̀
Ṣíbọ̀nkà, ẹ rọ́ lọ́hùn.
Ní òmìnira, self determination. Ṣé bí olóńgbò pé Fúlàní ń pa yín nìkan lẹ̀ ń pa sétí ìjọba àgbáyé?
Bẹ́ẹ̀ ni.
United Nations. Arúgbó pé ìfẹ́ Fúlàní pa yín, arúgbó pé Fúlàní ń bá ya yín sùn. Òun lẹ̀ pa sí wọn létí.
Bẹ́ẹ̀ ni. Ó dẹ̀ la ó láà ṣe kankan nígbà tó pa àwọn ọba o.
Ṣé bàbá Dìbọ́nkà jẹ́ ká mọ̀ pé indigenous people ní wá nílẹ̀ Yorùbá?
You are one of indigenous Èkìtì.
Kí ni template ọwọ́ Dìbọ́nkà àti Sunday Kútọ́nù? Mo wá sọ pé Sunday tí ẹ̀ lẹ́ ń ṣe lẹ́kìtì.
Bẹ́ẹ̀ ni.
Kò ní yẹ ìran bàbá Òsèlì.
Òsèlì.
Kò ní dáa fún ẹ tìrantìran, ìwọ Òsèlì.
Mo fẹ́ kẹ́ gbọ́ tán ni o, mo fẹ́ kẹ́ gbọ́ tán ni.
Ọlọ́mọ Èkìtì tó bá tẹ̀lé.
Bẹ́ẹ̀ ni mo sọ.
Gbé dání pé ọmọ Ìwọ olórí ọmọ àlè ní ìpínlẹ̀ Èkìtì.
Bẹ́ẹ̀ ni. Let them come out. Ìgbà yìí la ó tó mọ̀ ọmọ ọkọ.
Olórí ọmọ àlè ní ìpínlẹ̀ Èkìtì. Àtiwọ́ àti ìdílé ẹ, ọmọ àlè nìyí. Kò ní yẹ, kò ní yẹ ìdílé ẹ ní ìpínlẹ̀ Èkìtì. Ìwọ Òsèlì ò ní jèrè. Gbogbo eléyìí tó ti fẹ̀rù kójọ, ó fowó ọmọ Yorùbá Nation ó fi kọ́lé, ó fowó ọmọ Yorùbá Nation ó fi ra mọ́tò.
Ṣe aráyé lóde.
Ìwọ wá sọ̀rọ̀ bí èèyàn. Ta ni ẹ́? Ta ló mọ̀ ẹ́? Ta ló mọ ìran ẹ lẹ́kìtì? Ò ní ṣoríire.
Ẹ̀rọ lọ́hùn.
Yorùbá Nation ló gbé ẹ jáde.
Ọpẹ́, Yorùbá gbè mí.
Pa ẹ́.
Èmi gan ló yẹ ká máa pè ní Yorùbá gbè mí. Ìdẹ̀ ní gbà ká.
Ọmọ Èkìtì, ẹ dìde o. Àkókò tiwa nìyí. Ìjọba tiwa ti dé. Yorùbá.
Ìjọba Ọ̀yọ́ ti wó Aso Rock wọn. Mo kí yín. Short video lélẹ́yìí, mi ti ráyè títí wọn. Mo kàn fẹ́ sọ pé mo gbọ́ ni, kọ́ lè mọ̀ pé mo gbọ́. Ẹnu bí ajá iná là á máa fi sọ̀rọ̀. Ṣe gbọ́ mi? Mo tún ti sọ, ọmọ Èkìtì tó bá tẹ̀lé Dúpẹ́ Onítìrí, ọmọ àlè ni. Ẹ ti ẹ dánwò, ẹ dánwò, ẹ jáde káwá mọmọ ọkọ, káwá mọmọ àlè. Bóyá àwa lọmọ ọkọ ni, bóyá ẹ̀yin lọmọ àlè. Ẹ rí ìyá burúkú yìí, àdàgbà àdàgbà mọ́dánú, eléri ibú. Òtútù ìlú òyìnbó ti kó sí lórí, ó ti mú kí memory card orí ẹ̀ kókó virus. Ẹ̀yin ẹni bí tẹ́ kó àwọn ọmọ tiyín sí abẹ́, tẹ́ wá tẹ àwọn ọmọ ọlọ́mọ láti máa face AK-47. Bí mo ṣe ń fọ́tọ̀ iná ni mò ń sọ táwọn ayé ń gbọ́. Ẹnu bí ẹnu ajá iná ni, ọmọ àlè nìyí. Ìyá wèrè, ìyá wèrè, tablet wo ni Dúpẹ́ Onítìrí ní? Òkè tablet náà ni Adélé ti dé o. Àwọn ará Oǹdó tó wá, wọ́n pariwo pé ṣé ó yẹ kí Adélé ó sá pamọ́? Ó yẹ kí Adélé ó ti jáde gan, kó jáde sí wọn lábẹ́ igi tó wà. Adélé ò lè jáde. Ilé tí Dúpẹ́ Onítìrí ti sọ pé òun ti gbàjọba, tó ti declare, wọ́n ti wó palẹ̀. Wọ́n wọnú ilé, wọn rí Dúpẹ́ mọ́. Dúpẹ́ ti gbèrọ́. Aso Rock Dúpẹ́ Onítìrí ti wó o. Gbogbo ọmọ Yorùbá, ẹ̀kọ́ tí ń ṣojú mímu o. Ọ̀rọ̀ ni ó sọra rẹ̀, ọ̀rọ̀ ni ó sọra rẹ̀. Ẹ jẹ́ kíyàwó nàmọ́ ọkọ. Ọ̀rọ̀ ni ó sọra rẹ̀. Káwá wo ẹni tó jẹ́ pípé ó jẹ́ ojúlówó ọmọ àtẹni tó ní tablet lọ́wọ́. United Nations yín tẹ̀ ń pariwo látijọ́ yìí, ṣé United Nations tí ì rí pé wọ́n ti wú Aso Rock yín o? Ayé ìyá aláyé títa pàù, omi Èkìtì tó mú máa sápá ẹ lórí, tọmọtọmọ ló máa ṣòfò. Gbogbo eléyìí tó sọ yẹ pátá, mo dá padà sínú rẹ.
Orí Òbí ni màá fi parí ẹ̀. Onígbéwúrẹ́ bá bojú wẹ̀yìn, á bèèpè pélepé ìyẹn tínú ẹran bá mọ́. Àyàfi tí n bá dalẹ̀ Yorùbá, àyàfi tí n bá gbowó ẹ̀rú tẹ́níkà lọ́wọ́ sí ọ̀rọ̀ Yorùbá Nation tí mo fi kọ́lé tàbí tí mo fi ra mọ́tò. Ẹ fẹ́ mọ̀ dí abájọ ni ẹni tó ní mọ́tò yìí tó ní bàbá Èkìtì gbà, ó ti dá wa wò lóríṣiríṣi ọ̀nà. Ó mọ̀ ìgbà tó mọ̀ pé àwọn ò join Yorùbá Nation because of money. Òun fara ẹ̀ ló fẹ́nu ara ẹ̀ sọ pé bàbá Èkìtì, mo dán ẹ wò, all the allegation tó fi kẹ́ mo rí pé irọ́ ni. Àlọ́ máa lè Èkìtì ní ẹ màmá tó o bá jọ máa lè Èkìtì, ọ̀rọ̀ ránran, ọ̀rọ̀ rẹ́gbẹ̀rẹ́gbẹ́ tó wá ń sọ níta yìí, ò ní máa sọ. Ẹ̀ẹ̀mẹ́yì àwọn ọmọ Yorùbá tó ti fìbọn pa ní Ìbàdàn. Abẹ́ ń ya wèrè ni, àbórí yìí burú ni, ó ní kú rẹ. Sunday Igboho wá sí Èkìtì, we organize that rally. Ẹ pàtẹ́wọ́ fún gbogbo ọmọ Èkìtì, jẹ́ kán mọ̀ rally. Ẹ pàtẹ́wọ́ fún gbogbo ọmọ Yorùbá, àwọn tó dúró ní di òótọ́, àwọn tó jí ọmọ ọkọ. The awareness is one of the templates tí bàbá Akíntóyè ní lọ́wọ́. Ṣèbí template lẹ́ ń pè é, is one of the templates tí bàbá Akíntóyè gbé dání. Ọmọ Èkìtì wọ́n jáde, all the 16 local government tó wà lẹ́kìtì, wọ́n bọ́ Sunday Igboho, ẹ̀rù gan bà á. Májàsọ́lá ní rally eléyìí tún yàtọ̀ ní border àwa àti Ọ̀ṣun làwọn ènìyàn ti lọ dúró de Májàsọ́lá. Bó ṣe ń gbẹ́nu wọ ẹ̀fọ́ aláàyè náà bò ó. Ó dé Ìwàrajà, wọ́n bò ó. Ó dé Ìta Ọ̀rẹ́, ó dé ìyànà Ìdó Ilé, títí ó fi dé Èrè, tó fi dé Fàkì, tó fi dé Arámọkọ, tó fi dé Adó. Ọmọ ọkọ ni àwọn ọmọ ọkọ nìyẹn. Rally yẹn jẹ́ kí gbogbo àgbáyé mọ̀ pé ìran Yorùbá fẹ́ lọ. We are going. Olórí burúkú wèrè ìyá tó sọ̀rọ̀ tí ò ní jèrè ọmọ ẹ̀ yìí, bó bá jẹ́ oúnjẹ ọmọ ló ń jẹ lọ́wọ́, máa sápá ẹ lórí, wàá fojú sunkún gbogbo àwọn ọmọ ẹni. Wọ́n ti pa àwọn ọba ńgbà yẹn lọ́gbà táwa ti sọ wípé we are going, no going back. Níbo lẹ́yìn wà, ẹ̀yin wèrè ní ẹ? Tó bá jẹ́ pé ẹ gbọ́n ni, òkè ẹ̀yin lẹ́rán Dúpẹ́ Onítìrí wá kó wá ẹ jack. Ẹ̀yin lẹ́rán Dúpẹ́ wá kó wá ẹ jack. Petition tó gbé wọlé, kí lè rè petition? Ẹ̀yin aláyé bíbàjẹ́, I repeat it, ọmọ Èkìtì tó bá tẹ̀lé Dúpẹ́ Onítìrí, tó jẹ́ pé bó ṣe pààyàn lọ́tún lọ́sì pé ó nínú òun dùn sí, ọmọ àlè ni, kò ní jèrè ọmọ ẹ̀. Ọba mélòó ló wà lẹ́yìn yín? Tó láwọn ọba yẹn ti mọ̀ pé wèrè ní gbogbo yín, bí ọpọlọ yín ó ti jọba bí ẹ̀ṣẹ̀ Èkìtì. Àwọn iṣu jọba lóko ewúlò, ọpọlọ yín ti jọba. Àwa rìn káàkiri gbogbo Èkìtì, àwa dẹ̀ ń sọ òdodo ọ̀rọ̀. Wọ́n dẹ̀ mọ̀ pé òtítọ́ làwa gbé dání. Iyọ̀ Èkìtì, àrùn Èkìtì dúró níbi ìbàjẹ́. Àgbọ̀ nínú ìtàn, àwọn ìtàn burúkú tó pa fún yín, ó jèrè òfò ló mẹ́ẹ̀fọ́ ṣe òfò ló àṣedànù. Tábà bí yín dá ẹ jáde, ẹ pé àwọn òmìnira 2022 yín níbi tó bá wà lẹ́kìtì, kán jáde síta. Ẹ̀yin security lẹ́kìtì, ẹ wà vigilant. Anywhere tábà ti rí wọn, we hand over them to police. I repeat it, we no allow them láti dá wàhálà lẹ́sẹ̀ Èkìtì. Èkìtì ò ní fojú sunkún ọmọ. Ẹ̀yin ìyá wèrè, ẹ máa ṣẹjọ́ yín o, ẹjọ́ àwọn tó tẹ̀lé yín lẹ́yìn ni. Àwọn ọmọ ojú ọ̀rọ̀ lárí tí pọlá níyọnu, àwọn ló fà á. Èèyàn kọ́mọ títí ẹ̀ pamọ́ sílùú òyìnbó, ó wá ní kẹ́yìn wa máa fèsì ogun ní Nàìjíríà mi báyìí. Ó wá rán aṣọ ogun, ó rán bàtà ogun, wọ́n gbé bọ́lé yín lọ́wọ́, wọ́n ní ká lọ kojú wọn. Wọ́n sá. Onítìrí ò ṣe dúró, Onítìrí yín ò ṣe dúró. Wọ́n ẹ̀ tó fi jẹ́ pé declaration ó record ẹ̀ ni. Kí ló dé tí ò fi gbé síta, kó gbé kó ṣe live? Tó bá jẹ́ pé lóòótọ́ ẹ fẹ́ save ìran Yorùbá, tó bá jẹ́ pé lóòótọ́ ń tẹ́ gbé dání, ó dá yín lójú pé òdodo lẹ gbé dání, ó ṣe kí ló dé tí Onítìrí record, Tí ò ṣe live, ayé yín ẹ̀ lọ́jìjọ́. Àrà gbígbẹ nílẹ̀ sọ́pa ọ́ gbogbo yín pápátá, gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ kó ọmọ Èkìtì sí. Oh God, ká máa sá lùkélùké káàkiri. Àrà gbígbẹ àtàrà tútù á papọ̀, wọ́n á sọ́pa yín. Ọmọ Èkìtì tó bá tẹ̀lé Dúpẹ́ Onítìrí, ẹkún alẹ́ ni. Mo ti sọ fún yín láàárọ̀ pé omi ìnira ni wọ́n. Wọ́n ń ṣe omi wọn omi ìnira, wọ́n ń ṣe òmìnira, omi ìnira. Bàbá Akíntóyè, kí bàbá Akíntóyè tó lọ sí UNPO, ṣé ariwo pé Fúlàní pa wá ní bàbá Akíntóyè lọ sọ ní UNPO? Ẹ́ ìgbà tí olóyè Ìgbòho, mo fẹ́ máa ṣí wèrè yẹn létí ni o. Ìgbà tí olóyè Ìgbòho wálé láìpẹ́ yìí, kí ló sọ? Kí ló sọ? Ṣé ariwo Fúlàní pa wá ni? Alẹ́ ti yá wèrè. Ẹ ṣàfẹ́ tọmọ ọmọ Yorùbá pa. Wọ́n fẹ́ mú ẹ̀jẹ̀ ní o. Ẹ tètè padà lẹ́yìn wọn kọ́ lọ́ fọ ẹ̀jẹ̀ ọmọ wọn ṣe tutù fún ara wọn. Èkìtì stand gidigba for Baba Akintoye and Chief Sunday Igboho Òòṣà. Ẹ lẹ́nu ń bẹ̀. Ẹ jọ, ẹni bá mọrúkọ ìyá yìí, ẹ bá mi wá kàn, ẹ dárúkọ ẹ̀ka wálé ẹ̀kẹ́, bóyá ilé ẹ̀nà kó ohun ìjà sí lẹ́kìtì, ká tètè lọ tú o, kí gómìnà wa náà bá wa wó palẹ̀ bó ṣe wó tọ̀yọ́. Agbègbè ilé agbára yìí lọ́lọ́run máa bì wó. Ẹ̀yin tẹ́ fẹ́ pa Yorùbá lẹ́kún, a fẹ́ gba òmìnira, kì í ṣe nínú eléyìí tẹ́ gbé wá yìí. No, no, àwọn bàbá wa ti lọ sí UNPO. Gbogbo irọ́ tẹ̀ ń pa, 133 country ló ti wà lẹ́yìn yín. Àwọn 133 country ń dà òfun lẹ́ máa ṣe dànù. Ayé yín àṣetù. Ẹ̀yin ọmọ Oǹdó, ẹ wálé àjàkálẹ̀ àrùn rí, ó kọ́lé sákúrẹ́ o. Ẹ̀yin ọmọ Àkúrẹ́, ẹ má sàṣùpara o, ẹ má sàṣùpíye o. Ẹ wálé àjàkáyé rí o, kó má lọ jẹ́ pé ilé ẹ̀nà kó bọ́ sí o. Ẹ wálé àjàkáyé rí, ẹ wá rí, ẹ wá rí, ẹ wá rí. Àṣírí wọn ò ní bò. Ọlọ́run ọmọ tú àṣírí wọn ni. Èmi ni o, èmi mu, èmi náà ni Òsẹ́nì, orúkọ tuntun mo mọ̀ pé.
Ẹ nídìílé ọkọ wọn ṣòtìyé. Ẹ lẹ́yìn ìgbà náà, kan tá a dẹ̀ tún rí ni pé nígbà tó ń wálé, a rí i pé wọ́n jáde lẹ́ẹ̀kọ̀ọ̀kan ní pé àwọn fẹ́ ṣe àwọn project kan tí ò dẹ̀ sí wàhálà kankan. Nígbà wọn sọ pé àwọn fẹ́ ṣe project bọ̀, ńgbà tí wọ́n padà ní ẹnu ọjọ́ 3 yìí tí àwa dẹ̀ ń ṣe ìpàdé ńbẹ̀ yẹn, torí wọ́n ń ṣe ẹni tí èèyàn kan, wọ́n ń ṣe ẹni téèyàn kan lè wọ Ọ̀dọ̀ wọn anyhow, torí wọ́n máa ń gate bíbá yìí ní always.
ọ̀dọ̀ wọn.
Wọ́n máa ń gate bíbá yìí ní always, tí kò dẹ̀ sí wàhálà kankan. Bọ́ tí ń gbà tó ní ẹnujọ́ 3 yìí, a kàn ń ṣe ìpàdé landlord, la kàn rí bike wọ́n tó bíi 30, wọ́n cover ojú wọn bí Boko Haram ni wọ́n, ní ọjọ́ Saturday, láàárọ̀ Saturday, ọjọ́ tí wọ́n lọ ń lọ sí secretariat yẹn. Ṣó ti yé yín? À ń ṣe meeting lọ́wọ́, bá a kàn ṣe rí pé àwọn Boko Haram ti wọ̀ nílùú. Wọ́n gbé irin gidi, irin wọ́n gbé jáde, tútù, ìbọn gidi ní okùn ṣe.
Wọ́n ń lọ àbí wọ́n ń bọ̀ níbí?
Wọ́n jáde láti
Wọ́n ń jáde láti bí?
Wọ́n jáde láti bí báyìí.
Ok, ibi ganan sùn mọ́jú.
Ibi báyìí náà sùn, àmọ́ time tó wọlé.
Ọ̀kọ̀ọ̀kan èjèèjì ni wọ́n wọlé.
Kò ṣe pé bíbáyìí náà gbé.
Bọ̀ wọ́n wá jáde, ìgbà tán jáde papọ̀ yẹn ló call attention yín.
Aláàjì, kò ń ṣe pé bíbáyìí náà ń gbé. Ó dà pé ńgbà tí wọ́n fẹ́ ṣe nǹkan fẹ́ ṣe yẹn, torí àwa gan kì í fi gbogbo street lẹ̀ pẹ̀lú àwọn ọlọ́dẹ. Ṣó ti yé yín? Nǹkan tó fẹ́ ṣe yẹn, bóyá nǹkan tó fẹ́ ṣe yẹn, ọjọ́ Saturday ni ó ní gbogbo wọn pera wọn jọ tán fi wọ inú ìlú ìbọ̀ tí bí báyìí. Nígbà tá à ń ṣèpàdé yẹn, òun la rí pé bike bíi 30 ó jáde pẹ̀lú ìbọn lọ́wọ́.
Wọ́n gbébọn yẹn naked.
A fẹ́ cover wọn gan, wọn na ìbọn sí wa. Gbogbo landlord meeting pẹ̀lú aṣọ àmì òun ni wọ́n wọ̀ tán dẹ̀ cover gbogbo ojú wọn. But nígbà táwọn ò dẹ̀ mọ̀ pa gbogbo nǹkan yìí, nínú àwọn tó mọ̀ nípa òfin tó jẹ́ security, àwọn ló ní pé ó yá, everybody, ó yẹ dial 615. 615 yẹn, emergency tá a dá yẹn, ó ló ń já sí gbogbo station tá à ń rédíò everywhere. But nígbà tó máa ṣe díẹ̀ la gbọ́ pé wọ́n ti ń dá wàhálà lẹ̀ ní secretariat. Nǹkan tí a mọ̀ mọ́ nìyẹn. Time tí àwọn ọlọ́pàá dẹ̀ dé, tí wọ́n dé tán ní tán wá wo bíbà yìí, everybody wọ́n ti sá lọ.
Nǹkan tí a rí mọ́ nìyẹn.
Àwọn yẹn sà.
Yes sir. Ẹ̀bẹ̀ tí àwa ń bẹ ìjọba báyìí.
Ẹ ká tó débẹ̀ yẹn sà.
Okay, sir.
Kí ni wọ́n bá ń bì nígbà tí ìjọba wá?
Nígbà tí wọ́n débí báyìí, tíjọba débí, wọ́n bá aṣọ bulletproof wọn, ó pọ̀ gan. Wọ́n dẹ̀ bá aṣọ àwọn sójà yẹn, ó lé ní 10,000 pieces tí wọ́n kó pẹ̀lú boot àti ìbọn àti ọta àbọn náà kó kúrò ń bí báyìí.
Wọ́n tún bá àbọ̀n bí náà.
Gbogbo abẹ́ tuntun ni o, kò ń ṣe ìbọn ṣakabula o, kò ń ṣe ìbọn ṣakabula o, ìbọn tuntun ò ní wọ́n kó o. Gbogbo abẹ́ foam wọn báyìí, gbogbo abẹ́ foam wọn òun náà ti kó ìbọn o. Tí ó dẹ̀ pé ìgbà tó ń dẹ̀ ń ṣiṣẹ́ yẹn, àwọn security wà ń bí báyìí, àwọn police wọn wà ń bí báyìí, Àmọ̀tẹ́kùn wà ń bí, sójà wà ń bí, torí kò sí ẹnìkankan ní community tó lè fèsì irú àwọn èèyàn bẹ́ẹ̀ yẹn. Nǹkan tí a rí mọ ní ọjọ́ yẹn nìyẹn.
Wọn bá èèyàn kankan bí mọ́.
Àwọn ti lọ, wọ́n ti lọ gbà, wọ́n ti mọ̀ pé wàhálà ti ṣẹlẹ̀ tán, ti pa lára wọn. Ẹ̀hẹ́, òun làwọn náà ti sá lọ kúrò níbẹ̀ báyìí.
Ẹ ṣáájú àkókò yẹn kó tó dọjọ́ yẹn, ẹ kò fi rí ìyá yẹn bóyá ó wálé àbí ó wálé.
Ẹ ṣe, ìyá wálé, wọ́n wálé ní àárín yẹn. Ó dà kó ti ń lọ bóyá bíi 3 months tó ti lọ. So ti yé yín, tó ti lọ, wọn kì í pẹ́. Tán bá wálé, wọn á kàn wá visit ilé wọn, wọn á dẹ̀ lọ sílé ọkọ wọn ní Ògbómọ̀ṣọ́. Tán bá ti ṣe tí wọ́n ṣe tán, wọ́n ti bá tiwọn lọ nìyẹn, because wọ́n ń ṣe ẹni tí wọ́n ṣe bá gbogbo.
Wọ́n bá yàn ṣe.
Ẹ̀hẹ́. Nǹkan tó ṣẹlẹ̀ ní tàbí fura sí inú ilé nìyẹn.
Wọn lọ́rẹ̀ẹ́ kankan ládùúgbò yìí tábà fẹ́ lágbájá nìkan ni máa ń lọ, bóyá máa bá wọn pọn mi, bóyá máa bá wọn fọṣọ.
Sí ọ̀rẹ́ kankan, àmẹ́ni kankan pẹ̀lú wọn.
Ó ti ṣẹlẹ̀ láàárọ̀ tó béèrè owó development bí gan.
Chop work.
Kíní ló sùn.
Ògbèrè. Ògbèrè.
Torúkọ abẹ́rẹ́ owó development.
Ẹ̀yin náà ẹ wo gbogbo bíbá ìbò ṣe tó yìí, òun ló gba aṣọ fọ́ọ̀tàn. Àwọn landlord wá wá yí pé owó development láfàdúgbò, wọ́n dẹ̀ ní pé owó ọdẹ nǹkan nǹkan gbà wo, wọ́n dẹ̀ gbé wọn, wọ́n dẹ̀ lọ arrest wọn tí wọ́n tì wọ́n mọ́ Ògbèrè nígbà yẹn.
Ògbèrè.
That is why tó yẹ pé àwọn èèyàn ṣe ń bẹ̀rù.
Sá fún wọn.
Nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn.
Ah, kí ni wàá fẹ́ lọ́dọ̀ ìjọba báyìí?
Ẹ ṣé o. A dúpẹ́ lọ́wọ́ Gómìnà Ṣèyí Mákindé, a dẹ̀ dúpẹ́ lọ́wọ́ ìjọba àpapọ̀. Ọlọ́run jẹ́ kí kán sọ̀kalẹ̀ ayọ̀ o. Nǹkan tá a fẹ́ ní àdúgbò yìí, a dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Alhaji Oríyọmí, kò ní bàjẹ́ o. A dúpẹ́ lọ́wọ́ àwọn commissioner of police Ọ̀yọ́ State, a dúpẹ́ lọ́wọ́ wọn, a dúpẹ́ lọ́wọ́ àwọn Àmọ̀tẹ́kùn, a dẹ̀ dúpẹ́ lọ́wọ́ sójà, àwọn àmọ̀ gbogbo security la dúpẹ́ lọ́wọ́ wọn. A dúpẹ́ lọ́wọ́ Àmọ̀tẹ́kùn o, vigilante, àwọn ló ṣiṣẹ́ yìí. Àwọn ò mọ̀ yàtọ̀ nínú Àmọ̀tẹ́kùn, Àmọ̀tẹ́kùn náà làwọn máa ń sọ. Vigilante, àwọn ló ṣiṣẹ́ yìí, ló jẹ́ kí kárìdí àwọn ẹni yìí. So ti a dúpẹ́ lọ́wọ́ wọn o, wọn ò ní sì yín ta o, wọn ò ní ṣàwa náà ta o. Mọ nǹkan tá a wá fẹ́ lọ́dọ̀ ìjọba ni pé a ti wá rí i pé wọ́n ti wá wó bíbá yìí níbi aago 3 òru ní àná mọ́júmọ́jú àrùn Mọ́júmọ́ èní, but a wá rí i pé ẹgẹrẹmìtì ló wà káwọn àwọn olórí burúkú yẹn ká mọ́tò máa kó síbẹ̀.
Mọ́júmọ́ èní.
Afẹ́ kan wá bá wa wó kanlẹ̀, kan bá wa wó kanlẹ̀, kálàáfíà lè wà fún ìrọ̀rùn Olúwa so fọ́ gbogbo ìrọ̀rùn Olúwa general, gbogbo J5. Nǹkan tá a fẹ́ nìyẹn, nǹkan tá a fẹ́ nìyẹn, nǹkan tá a fẹ́ nìyẹn látọ̀dọ̀ ìjọba.
A fẹ́ kí ìjọba wú gbogbo ẹ̀ pátápátá.
Nǹkan tó bá fẹ́ fi.
Bóyá wọn ó tiẹ̀ gbà fúnjọba àbílẹ̀ ní o tí wọ́n kọ́ health center bẹ́ẹ̀ àbí hall.
Àbí health center. Àní health center o, àní health center. Àní health center.
Wọ́n fọ́lúyọ̀lé local government.
Health center la ní. Health center.
Ẹ jẹ́ kí n rìn lọ náà, ẹ dákun. Balance ẹ̀kọ́ yìí.
Ilé ìdá tẹ̀ sọ́lá. Ọjọ́ Saturday yẹn. Saturday yẹn, Ní tí mo ta bá wá sí community, mo wá visit landlord association lọ́jọ́ Saturday. Mo dé bíbá ní 7:30. So junction yẹn náà dẹ̀ ti máa ń ṣe meeting. Wọ́n á park mọ́tò patrol tó jẹ́ ti vigilante, mo park ẹ̀ sẹ́nu ọ̀nà yẹn gangan. So meeting tó wá wà yẹn nìkan wá call attention mi, ò tí lò ju bí 25 minutes lọ. Pé àwọn kan ló máa kó bọn sára mọ́tò tí mo gbé sílẹ̀ yẹn.
Wọ́n kó bọn sára mọ́tò yẹn
Wọ́n tó wọ́n gbé rifle yẹn báyìí, bí ìgbà tó yẹ pé bóyá mọ́tò yẹn la fẹ́ fi wá attack wọn, bóyá a ti gbọ́ information àbí nǹkan kan. Wọ́n á wò pé wọ́n á jáde sí wọn. So jíjáde tá a jáde sí wọn pẹ̀lú ẹni tó jẹ́ secretary àtàwọn tó kù nílá ibẹ̀ ni wọ́n parí meeting yẹn síjọ́ yẹn. So wọ́n dẹ̀ nà báyẹn báyìí mọ́, kí ló ṣẹlẹ̀ ní ibi báyìí? Bẹ́ẹ̀ bí mo ṣe rí badge yẹn, mo rí pé kò ṣe ti Nàìjíríà Army. So mo wá rí pé pumping action, kí ni Nàìjíríà Army fẹ́ fi pumping action ṣe? So mo ṣẹ̀ wá rí badge yẹn, mo wá rí Oòduà Nation. Mo wá wò, ìjọ wo ni eléyìí bẹ̀rẹ̀ ní Nàìjíríà? Àwọn ti gba justice, àwọn ti gba gbogbo ẹ̀, iṣẹ́ ti bẹ̀rẹ̀ ẹ̀ fún ìjà òmìnira. Mo ní à, ìjà òmìnira lẹ̀ ń jáde, irú wa yìí ò gbọ́ pé ẹ̀ ń jàjà òmìnira ládùúgbò wa. Mo ní èèkàn kan lèmi náà nínú Olúyọ̀lé yìí o. Tírú nǹkan báyìí ó bá ṣẹlẹ̀ tí mi ò bá gbọ́ lákọ̀ọ́kọ́, máa mo gbọ́dọ̀ jẹ́ ní ẹ̀kejì àbí kẹta tí màá gbọ́. So bá a ṣáà ṣe fẹ́ máa bá wọn sọ̀rọ̀ tó, ọmọ bòsì yẹn ó lọ, ká yẹn ó lọ, gbogbo àwọn báìkì yẹn wọ́n tẹ̀lé. So àwa wò pé ibo ni wọ́n ti jáde. Àwa trace bike, àwa trace ẹsẹ̀ mọ́tò yẹn, àwa rí i pé ẹnu géètì, àwa wọlé síbẹ̀. Wọlé tá àwa wọlé síbẹ̀, àbá àwọn káfíńtà yẹn tó ń ṣiṣẹ́ lọ́wọ́ níbí báyìí, àbá wọn bí báyìí, àbá obìnrin kan àtọkùnrin méjì, má nǹkan tó jẹ́ àbúrò ìyá onílé yẹn gangan pè ní ọba àbá. So bẹ́ẹ̀ èmi ò mọ̀. So àwọn landlord tó wá wà bí wọ́n wá pé Ayọ̀ wá pé lọ pé ọba wá. Ṣùgbọ́n tẹ́ni ẹ wá lọ pé ẹni tó jọba yẹn wá, ẹni ò rí náà ló mú ẹni yẹn bọ́ síta. Wọ́n wá ń sọ fún pé, ọba, ìjọ wo lẹ gba àwọn èèyàn sí àdúgbò yìí táwa tá a jẹ́ landlord association àmọ́? Ọba wa ń béèrè lọ́wọ́ Ayọ̀ yẹn pé, igbọ́ àwọn wo lẹ gbà sí inú ilé? So ọmọ Ayọ̀ yẹn wá ń sọ pé àlóòótọ́ ni wọ́n dé ní díẹ̀díẹ̀ ni wọ́n ń dé náà ń dé náà ń dé. Ó ní ó sì wà ní ilé, ṣé torí pé òun wà rí náà lẹ́ẹ̀ fi jẹ́ kóun ó gbọ́ nǹkan kan? So máa yẹn kọ́ mérí, ó dẹ̀ ń sunkún, ó dẹ̀ wọlé lọ. So a wá padà. So ọmọ Ayọ̀ yẹn wá sọ pé à, lára àwọn people yẹn gan, àwọn kan sì wà ní ọgbà. Wọ́n ní kán lọ pé máa yẹn wá. Má dẹ̀ ṣe pèdé, ó wá padà ń sọ fún wọn pé ẹ àwọn ti gba kinní ni, báwo lẹ ṣe débí? Láwọn tó jọ́gá àwọn náà pé àwọn náà, àwọn wá láti different different state ni, kò ń ṣe state kan làwọn ti wá. Pé bó ń ṣe ń wò, bó ṣe ń wò, France ló ń ti wá. Ìkejì ń sọ, ó lóun ti lọ sí CS. Ìkejì ń sọ, ó ní UK ló ń ti wá. So ìkan náà ní Sweden ni òun ti wá. So pé àwọn ò wá ní ojú kan náà, àwọn kọ̀ wá assemble sí ibí báyìí ni nínú ìlú tó ní ọba tó dẹ̀ níjòyè, pé nínú ìlú yìí, báwo ló ṣe lè rí bẹ́ẹ̀? So bí wọ́n ṣàṣe bílẹ̀rì tán, ṣe gbogbo ẹ̀. So a wá rí i pé ọ̀rọ̀ violence yẹn ti fẹ́ máa ṣẹlẹ̀. Mo kọ̀ call attention gbogbo àwọn landlord ní pé ẹ jẹ́ kí a lọ. Bá a ṣe bọ́ síta, a ju ẹnu gate yẹn náà lọ. So everybody ti ń message. Mo ti sáré pé DPO, DPO náà ti send àwọn èèyàn wá sí wa. So bá a ṣe ń jáde síta padà, tá a dé, tí mo dé Olómi, wọ́n trace, a fẹ́ máa trace wọn lọ pé ibo ni wọ́n ń náà ń lọ gan, whereas DPO wa ń follow wọn lọ títí tí DPO fi tẹ̀lé wọn dé secretariat. Bí DPO ṣe wá tẹ̀lé wọn dé secretariat, DPO mọ̀ pé àwọn ti fi àwọn kan sẹ́yìn nínú wọn. DPO ti wà láàrin wọn. So DPO wọ́n wá ń wò pé mọ́tò tó ń tẹ̀lé àwọn yìí, láti academy ní mọ́tò yìí ti ń tẹ̀lé àwọn títí. At least gbogbo báwọn ṣe ń yà, báwọn ṣe ń yà ní mọ́tò yẹn ń tẹ̀lé àwọn pé ah, báwo lọ̀nà àwọn ṣe wá papọ̀ báyẹn? So wọ́n wá láti fẹ́ fèsì DPO yẹn pẹ̀lú inú information wọn gbà tèmi àti wọn sọ̀rọ̀. So DPO náà wá wò pé ah, ó dà káwọn people ti get àwọn. So DPO wá ṣàwọn ń manoeuvre káàkiri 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 káàkiri, tán fi ríbi kan sáwọ̀ pẹ̀lú mọ́tò wọn. So bọ́n ṣe ríbi kan sáwọ̀ tán, rí pé wọn get àwọn mọ́, wọ́n dúró bí one hour ń bẹ̀, wọ́n wá jáde padà. So ìgbà tán wá rí pé àwọn náà ti rí gbogbo àwọn tó yẹ kí wọ́n pè, Wọ́n ti jáde sí wọn bẹ́ẹ̀. Jíjáde tó jáde sí wọn bẹ́ẹ̀, táwọn ti gbọ́ information pé nǹkan tí báyìí ti ń ṣẹlẹ̀ o. So ibẹ̀ ni DPO wa ní ẹ má worry. Wọ́n wá láti pè mí, mo ní ẹ máa bọ̀, láti wá padà débi báyìí. So pípadà débi tá a padà débi, a ṣáà dúró káàkiri tiwa, àjú mẹ́ta lọ ta wa. So àwa try láti mind, àwa rí àwọn káfíńtà yẹn, àwa ń béèrè ọ̀rọ̀ lọ́wọ́ wọn pé, ah, gbogbo ẹ̀yin tẹ́ jọ wá síbí ìbàdà ló wá ní jọ wá síbò, àwọn ò jọ wà. Even ìgbà táwọn gan débí láàárọ̀ táwọn fẹ́ bẹ̀rẹ̀ iṣẹ́ pé ó yẹ kí iṣẹ́ àwọn ti jù báyìí lọ, wọ́n gba gbogbo fóònù àwọn, wọn à jẹ́ káwọn òṣìṣẹ́ kankan, wọ́n kọ́ ní káwọn ó jókòó pé táwọn bá tó ṣe tán lẹ́tọ̀ọ́ bẹ̀rẹ̀ iṣẹ́ tí ẹ fẹ́ bẹ̀rẹ̀. So wọ́n wá sọ yẹn fún wa, wá ní kò sí wàhálà.
Àwọn yẹn ti lọ.
Wọ́n ti lọ, àwa lọ dúró ń ta. So ìta tá a wá dúró sí yẹn, mo kàn rí mọ́tò Ford kan tó ń bọ̀ ní green. Bí mọ́tò yẹn ṣe wo ń bọ̀, bí mọ́tò yẹn ṣe rí bí àwa péréte ta dúró bẹ́ẹ̀ mẹ́ta, ó súnra kì. Bó ṣe wá súnra kì, mo kàn lọ́ bá ní kó má di pé bóyá mo máa ti ọkọ̀ yẹn bọ reverse. Kí ló fẹ́? Ibo ló dà? Ó ní à òun fẹ́ wá kó ẹrù nínú ilé ni. Mo ní à máa bọ̀, èmi náà ní kó wá bá.
Wọ́n ní kó wọ́n wá kẹrù.
Máa bọ̀. Bó ṣe ń bọ̀ nìyẹn. Mo kàn sáré wá sí géètì ni, géètì ibi tí mi ò wọ̀ rí, mo kàn sí ni. Bó ṣe wọlé àti géètì yẹn pa, gbogbo kọ́ tó ń kọ́ à ń fún láàyè kó máa. So first thing tá kọ́kọ́ bí dírẹ́bà yẹn léèrè ni pé èèyàn mélòó ló wà nù ọgbà. So bí dírẹ́bà yẹn ṣe fẹ́ máa wòye lè mo ní àwa tẹ́ ẹ fi sílẹ̀ nù ọgbà, àwa káfíńtà àti security tí ó ń bẹ nínú ọgbà nìkan láwa ń bí. Ó ní ok, òun á send èèyàn mẹ́rin sí ẹ láti wá kó àwọn ẹrù kan. So ó wá nàka building yìí sí pé building, gbogbo ẹrù tẹ́ bá kọ́kọ́ fẹ́ kó lákọ̀ọ́kọ́ tẹ́ fẹ́ kó, building yìí ló kẹ́ ti kó. So tí building yìí bá gbà, òun ni kẹ́ ẹ kó.
Tí mọ́tò yẹn bá gbà.
Ẹ tí mọ́tò yẹn bá gbà, òun ni kẹ́ ẹ kó. So bó ṣe wá sọ fún pé òun ni kẹ́ ẹ kó yẹn, so àwọn ò follow ẹ̀ bí ìgbà tó yẹ pé kó lè fura. So next thing tá a ti wá rí pé à ń retí àwọn tí olófẹ́ send, mo ti call àtàyíṣẹ́ àwọn èèyàn, wọ́n ti wà ní gbogbo area pé tán bá ti ń wọlé kán grip wọn. So bẹ́ẹ̀ ìgbà tá a wá rí pé the more bọ́n ṣe rí pé security agents ti wọlé gan, àtàmọ̀tẹ́kùn ni o, vigilante ni, ọlọ́pàá ni o, wọ́n ti wọlé. So àwọn mẹ́rẹ̀ẹ̀rin yẹn ò láǹfààní àti wọlé sínú ọgbà. So driver yẹn bóyá wá send message sí bí kan ni tó ti ṣe ni, òun náà wá ń wá way out láti Gẹ́ta rẹ̀.
Sá lọ.
Bí fóònù yẹn ṣe ring, mo kàn ra tẹ̀lé ni, mo kàn fọwọ́ ṣe báyìí sí lára. So bó ṣe gbójú wòkè, fóònù yẹn tó yọ báyìí, mo kàn gba fóònù yẹn, a kàn jù sápò ni. Tó bá ṣe ju fóònù yẹn sápò wa ni, kí ló ṣẹlẹ̀? Mo ní òsì nǹkan kan náà. Ṣé ẹ̀ mọ̀ wá ni? Ṣé bólúyọ̀lé náà lẹ́yìn náà ń gbé àbí ẹ̀ gbé bí? Ó ní bẹ́ẹ̀ ni. Ẹni ẹ̀dẹ̀ ti lo 8 years nígbà yìí fẹ́lẹ́ ní chairman ní olómi bẹ́ẹ̀ ní gáràjì àwọn onímọ́tò ńláńlá yìí ní truck ni. Ó wá ní ha, irọ́ kí ni? Má sọ pé irọ́, ìrànlọ́wọ́ rẹ la fẹ́. Ó ní irú ìrànlọ́wọ́ wò á? Ṣé báwọn tó ń pè ẹ́ yìí, orúkọ wọn ń jáde lórí
fóònù ẹ?
Kò ṣáà ṣe pé ṣẹ̀jọ́ mọ́ra yín. Ló bá ní ah, ayé òun ti wá bàjẹ́ báyìí. Kò tí ì bàjẹ́ tán, díẹ̀ ni. Ó wá ní òkè ká ṣe jẹ́jẹ́, ibo ló ń kó ẹrù tí o fẹ́ kó yìí? Ibo ló ń kó lọ? Ló wá ní ẹjọ́ ìjọ tọ́ọ̀sì pé òun ti wá kó díẹ̀ lára ẹrù ń bí báyìí lọ sí ibì kan. Ṣé bó mọ bẹ̀? Ló wá mention Ṣàgárí fún wa. Àní kò sí wàhálà, Ṣàgárí yẹn á lọ bẹ̀. So wọ́n ṣe àwọn tó wá wá yẹn wá wò pé ká máa lọ. Mo ní, ẹ má jẹ́ á lọ o.
Mẹ́ta ń dàjí wọ́n pè ní
Tá a bá lọ, ó ṣeé ṣe ká má rí nǹkan kan ní inú ilé ìmọ̀ tá a bá fi jáde. So DPO wa ní ká wait. Wọ́n wá láti pe CP pé nǹkan báyìí, nǹkan báyìí, nǹkan báyìí ṣẹlẹ̀ ní bí báyìí. So CP wa ṣe wà fún wọn ní order pé kán check Everywhere.
everywhere.
So bá ṣe bẹ̀rẹ̀ iṣẹ́ nìyẹn, tó di pé building tán kọ́kọ́ tọ́ka sí ibẹ̀ láti rí pumping action kan white. Lẹ́yìn ìgbà yẹn White, pure white, stainless.
Ah, ṣé ìbọn náà mọ́ white ni?
Pure white.
So lẹ́yìn ìgbà yẹn, a rí local made méjì. Àwa bẹ̀rẹ̀. So lẹ́yìn ìgbà yẹn la rí àwọn aṣọ, walking talking, raincoat, boot, whistle, aago, gbogbo instrument tí security àlò pátá, mic, kò sí tí ó sì mẹ́, kò sí tí ó sí mbẹ́, àti ìrùkẹ̀rẹ̀ tí ọmọ lady tí wọ́n ṣòǹjọ yẹn tó mú lọ́wọ́ yẹn, gbogbo ẹ̀. Àwa wò pé ah. So lẹ́yìn ìgbà tá a wá ṣiṣẹ́ bíbà ìtàn, àwa láti move padà sí Building kejì náà. So the same thing náà ni a padà bá ń bẹ̀. At least ìgbà tí a dẹ̀ dé, tá a fẹ́ wò pé ká kúrò ń bẹ̀ yẹn, àwọn ọta tá a padà bá níbẹ̀, tá a kà ní ẹyọ kọ̀ọ̀kan, ó jẹ́ 405.
Ammunition.
Ammunition 405. No, ẹyọ nípa ilé a padà dá sílẹ̀. Pé ká tó kó kúrò níbẹ̀ yẹn, a padà yẹ̀ wò, ó jẹ́ 405 pieces. Tá a bá àwa wò pé ha, kí ni tí ó ń ṣẹlẹ̀? Ṣùgbọ́n n tó kọ̀ wá ń bẹ̀ ni pé kọ́lọ́n ṣáà dáàbò ẹ̀bò wa, kó dẹ̀ má fi ẹ̀mí wa tọrọ. So torí pé a kọ̀ wò pé ah, nírú agbègbè yìí. So ibẹ̀ náà ti wá mention jọ yẹn pé lọ́jọ́ Friday, torí mi wá sádùúgbò náà Friday náà ni ìkànnù wọn tó wá ń sọ̀rọ̀ yẹn ni àwọn ń wò mí jọ Friday, pé àwọn tẹ̀lé mi gan dé junction Olúndé. Mo lémi náà rí yín. So wọ́n gbé Golf dání. So Golf yẹn náà fẹ́ try, Golf 4 yẹn wọ́n fẹ́ try pé káwọn ó gbé kúrò ní bíbá ẹ̀. Mo á dúró ń ta yẹn. Nígbà tí mo padà dé, mo ní ọkọ̀ yìí o, kò wulẹ̀ lè ṣiṣẹ́. Tẹ́ bá fẹ́ start yẹn, kò lè ṣiṣẹ́. Mo ń sọ fún àwọn tí àjọ dúró ń ta. Mo rò bí wọ́n ṣe try gbogbo wọ́n wulẹ̀ ti wine glass yẹn sílẹ̀. Wọ́n ṣe try tán rí pọ́n ṣe káwa ó tó dé yẹn ti manova. So náà fi àti mọ́tò yẹn o àti gbogbo ẹrù táwọn wọ́n bí la fi move ẹ̀ lọ sí Sanyo. So from Sanyo, a move ẹ̀ lọ sí State CID. So lẹ́yìn ẹ̀ padà náà wá padà tún order wọn padà pé kán tún wá check. So àwọn State CID náà wá láàárọ̀ àná. So lẹ́yìn ìgbà tí State CID náà wá láàárọ̀ àná, táwọn náà ń wo gbogbo àwọn environment káàkiri, làwọn náà rí pé ha, ṣé pé nǹkan tí ó wà níbí báyìí ó tó báyìí. Bárẹ̀ nísàlẹ̀. Bárẹ̀, so pẹ̀lú ẹ̀pà pieces mẹ́jọ.
Ọ̀tá.
Ọ̀tá mẹ́jọ. So àwa padà move lọ sí Ṣàgàrí. So ìgbà tá a dé Ṣàgàrí, àwa rí pé gbogbo nǹkan tó ń send káàkiri ní social media, ìgbà tán náà búra fún ẹni tó jẹ́ adelé wọn tó ṣe gbá, àwa rí pé inú ilé Ṣàgárí yẹn gan náà ti ṣe gbogbo nǹkan tí Wọ́n ṣe, torí gbogbo ohun tó wà ní social media, má ṣe na flag yẹn, má ṣe ṣe gbogbo kinní yẹn la bá ní inú ilé yẹn.
wọ́n ṣe.
So láti move àti gbogbo àwọn àga tó jẹ́ pé àwọn olóyè ńláńlá wọn máa lò, gbogbo ẹ̀ náà ni àbá. So àwa move gbogbo ẹ̀ lọ sí àbá ń bíbà àbá lọ́nà. So àwa move ẹ̀. So àwa ń béèrè lọ́wọ́ gbogbo àwọn tó ń bẹ ládùúgbò Ṣàgárí yẹn pé à.
Náà ti rí ohun tí a mú wá fún wa lénìí. Ẹ bá wa like, ẹ bá wa share, ẹ bá wa subscribe sí orí Òjíṣẹ́ TV, ẹ bá wa tẹ notification bell sígbà tá a bá tún mú àwọn àkọ̀tun àkọ̀tun wá fún wa, ẹ̀yin lẹ́ẹ̀ kọ̀ọ̀kan máa rí i. Títí di ìgbà tá ò tún máa pàdé lórí Òjíṣẹ́ TV, ó dàbọ̀.